Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún ti kọ lẹ́tà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì tó wà ní ìlú Àbújá, ìyún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, èyí tí wọ́n ń pè ní National Assembly, ìyún the Senate House and the Federal House of Representatives, tó sì jẹ́ pé lẹ́tà ìyàwó ìní ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kọ sí àwọn aṣòfin Nàìjíríà pé òun fẹ́ yá owó tí yóò tó bílíọ̀nù 6 dọ́là, èyí tí ó súnmọ́ tírílíọ̀nù 10 orílẹ̀-èdè Nàìjíríà, ìyún ₦10 trillion, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ní owó ọ̀hún kì í ṣe pé òun fẹ́ fi jẹun àbí fi ṣe fàájì o, òun fẹ́ fi owó náà, òun fẹ́ fi tún ayé Nàìjíríà ṣe, òun sì fẹ́ fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà ní. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ìyẹn ọjọ́ 31 nínú oṣù kẹta ọdún 2026, ìyún the 31st of March 2026, ó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjèèjì làbújá ni wọ́n fòǹtẹ̀lù lẹ́tà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fàṣẹ sí i wípé kó lọ́ọ́ yá bílíọ̀nù 6 dọ́là tó fẹ́ yá náà láti lè fi gbé nǹkan tó bá fẹ́ gbé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ìní ó jẹ́ pé ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, òun ló ka lẹ́tà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí àwọn akẹgbẹ́ ẹ̀ létí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, tó sì jẹ́ pé akẹgbẹ́ ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyẹn ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, òun ló ka lẹ́tà Tinubu sí àwọn akẹgbẹ́ ẹ̀ létí. Lẹ́yìn tí wọ́n ka lẹ́tà náà tí wọ́n ní àwọn aṣòfin kékeré àti tàbújá lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n fòǹtẹ̀ lu lẹ́tà tí Tinubu kọ náà, tí wọ́n sì sọ fún yín pé àwọn ti fi ọwọ́ sí o kó lọ ya owó tó fẹ́ yá náà, kó sì fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ló fẹ́ ya owó tabua yìí sí, èyí tí ó ti di ariwo àti awuyewuye lórí ẹ̀rọ ayélujára pé ààrẹ tún yá owó náà lásìkò tí ètò ìdìbò tó ti ń súnmọ́lé? Nínú àlàyé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ló ti jẹ́ kó di mímọ̀ pé òun ò kúkú fẹ́ fowó náà jẹun tàbí ṣe fàájì, ó ní fàǹfààní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó nínú owó náà nínú yóò ti san àwọn gbèsè kan tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti jẹ lòun yóò ti san nínú ẹ̀ padà. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ kan wà, pàápàá àwọn iṣẹ́ bíi ojú ọ̀nà àtàwọn iṣẹ́ tó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà tó ń fẹ́ ṣe tí kò sówó. Ó nínú owó tó ń fẹ́ yá lòun yóò tún ti ṣe. Paríparí ẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àwọn ojú omi orílẹ̀-èdè Nàìjíríà tí nǹkan ń gbà wọlé síbẹ̀ táwọn ti ń rí owó, èèyàn Nigerian ports, ó lóun yóò tó fi owó náà, òun yóò tó fi tún wọn ṣe, èyí tí yóò jẹ́ kí ayé Nàìjíríà kó tó dára, kó tó lọ sókè